Ọ̀yọ́dọ̀tun, ètò yẹn ti dé lórí ìkànnì yìí, ẹ jẹ́ ká dìjọ gbọ́. Bàbá, màmá, lọ́mọdé àtàgbà, ẹ wá nǹkan fìdílé. Yéyé. Ọ̀yọ́dọ̀tun, ètò yẹn kan la fẹ́ gbọ́. Gómìnà Ṣèyí Mákindé ń ṣe bẹ́bẹ́, ìdàgbàsókè ti dé, ó dájú. Omi tuntun, ìgbà ọ̀tun nípínlẹ̀ Ọ̀yọ́ wa, iṣẹ́ ìdàgbàsókè ń tẹ̀síwájú lórí Ọ̀yọ́dọ̀tun lẹ́tì máa mọ bó ṣe ń lọ. Ó dájú. Ọ̀yọ́dọ̀tun, ètò yẹn ti dé lórí ìkànnì yìí, ẹ jẹ́ ká dìjọ gbọ́. Lọ́mọdé àtàgbà, ẹ wá nǹkan fìdílé. Ọ̀yọ́dọ̀tun, ètò yẹn kan la fẹ́ gbọ́. Má gbé kúrò rárá, ètò yẹn ti dé. Ọ̀yọ́dọ̀tun, ètò yẹn kan la fẹ́.
Ó tún ti yá, tún ti gbé dé lóní ràbájì gan. Ó do ní kẹbúyẹrì tó ní gángan bá wọ̀lú lónìí, tọmọdé tàgbà wọn á gbọ́wọ́ ọjọ́.
Ó di gẹ́ngẹ́.
Èrò gbára, èrò gbòòrò, èrò ẹsẹ̀ kùkú àtọ̀nà jẹ́jẹ́ tó bá wa sòde tòní o.
Wọ́n lọ wá nǹkan fìdílé kí wọ́n gbọ́ bó ṣe lọ.
Òkúta òde, gbòǹgbò òde, fún wa lóde lu àwọn ọmọ olóde tó dé lónìí o. Ẹjọ́ yẹ wá yíyẹ ní yẹyẹ lé, ẹjọ́ rọ̀ wá rírọ̀ báyìí ní ràdàbà lọ́rùn àtẹyẹ ní àtàdàbà, ire ire ni wọ́n ń sọ, ẹjọ́ ojú wọ́n ríre, ẹjọ́ rírí owó, ẹjọ́ rírí ọmọ, ẹjọ́ rírí àìkú bá ní ọ̀rọ̀ ọmọ ní kẹ́. Ọdún tuntun dé, wáyé dùn mọ́ bẹ̀ ọ́ o, ọ̀rọ̀ bí àdánwò mọ̀mọ́ gé bá wa o. Ọdún ọdún yìí àtúrà, ọdún ọdún yìí àmì rìn jìnjìn, pèrègèdè náà ó yẹ o.
Ẹ̀ńbà ti lọ, ó ti lọ, ó ti lọ, àwa ti wọdún tuntun, ọdún ọdún
ìyá mi yóò yàgò, ọdún ọdún ìyá mi rìn jìnjìn, pèrègèdè náà ó yẹ o.
Ṣé tiẹ̀ rí nínú ọdún yìí ló ti di dandan, gbogbo ohun tá a bá fẹ́, Olúwa ti ṣe fún wa. Gbogbo ohun tá a bá béèrè, ó lóun ti gbọ́. Ó ní ká kànlẹ̀kùn, òun ó ṣí fún wa. Ó sì ti ṣí fún wa, a ti béèrè, ó sì ti ń ṣe é, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ Ó ṣe, ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe la ṣe pé ó máa ṣe láṣẹ pé láṣẹ Èdùmàrè.
kò tí ì mọ̀ ṣe nú ayé.
Ẹ̀yẹ́ máa ń sàmì àṣẹ ọdún 2021 tẹ́mi àti ìdánwò yìí, mo lọ́dún owó ni ó jẹ́ fún gbogbo wa àtàwọn olólùfẹ́ wa, ọdún yìí ọdún re, gbogbo ọdún ọmọ, ọdún ànító àti àníṣẹ́kù, ọdún tí àánú ó fọ̀n ju tàtẹ̀yìnwá lọ, àní ọdún tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a wọnú ìṣenógo tá a tún máa tẹ̀síwájú nínú ìgbáyé gbádùn, ọdún tí ọrọ̀ ajé tí ó ṣe kíni tí ó túbọ̀ gbọ́gbọ́ sí tá ní kíni, torí pé kíni jásáré ya gbólóhùn Yorùbá kan lò tó ní pé ìbíní ni ní adé o, ìràdàní ní ọmọ okùn sọláwìyọ soníṣẹ́bì kíní lù lálẹ́ odò gbùdùgbàdà nírí owó mọ̀ lù nílé wa o, gbùdùgbàdà o, ìrì owó yóò sùn wá bọ̀, gbùdùgbàdà ìrì ọmọ yóò sùn wá bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọkọ̀ ọ̀nà síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti sí fáínálì kò ní wó o, kò ní wó láṣẹ Ọlọ́run, ìjọba ò sì ní dàrú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láṣẹ Èdùmàrè. Ẹ tún kú ilé o, kánbó ní ẹkú àmójúbà mú gẹ̀gẹ̀sì, ẹkú àmójúbà àyà, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tòró tìbú níkọ̀rọ̀, nínú ilé, lọ́fíìsì, níbi iṣẹ́, ẹ wò ó, Ọ̀yọ́dọ̀tun la tó gbé wá ká ìmọ̀lé lóní yàjóyàjó, àkọ́kọ́ ọrú ẹ̀ lọ́dún 2021, lọ́dún tuntun, ọdún tá àti ìlòrí ọdún tí a lẹ́dà yóò rò èmi àti ńlọ́rùn. Ọpẹ́yẹmí lórúkọ tèmi jẹ́, Adérẹ̀mí lórúkọ bàbá tó bí mi lọ́mọ.
Bó ti jẹ́ pé ọpẹ́ ti ń kí gbogbo wa, tó jẹ́ pé ọpẹ́ náà láàmọ́dún, ìwọ náà láàmọ́dún nù o.
Irọ́, kì í sọ pé tèmi lẹ́ mọ̀ ọ́ dù.
Lágbára lọ́wọ́ ọpẹ́ gbogbo wa, ẹnu ọpẹ́ wa kò kúkú ní Ọdún tuntun tá a wọ̀ yìí, láṣẹ Èdùmàrè, àṣeyọrí owó, àṣeyọrí ọmọ, àṣeyọrí àlàáfíà, ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ lọ, torí pé orúkọ wa náà ní orúkọ ọmọ náà ní mọ̀ ọ̀rọ̀ ọmọ.
Àmín Ọlọ́run.
Wọ́n ní pé àwa náà la ṣíwájú, àwa náà sì lábá ṣe jẹ́ aṣíwájú, àwọn yòókù wọ́n mọ̀ tẹ̀lé wa ni.
aṣíwájú la jẹ́,
Ọmọnìkẹ́ Agboola lórúkọ tèmi, èmi àmọ́ sọ pé Ìbàdàn mẹ́sàn-án ilé Olúyọ̀lé ń bí olùgbòǹjàre tó lóòótọ́ mi lọ́mọ ìlú tòjó, ìlú tàjàyí, ìlú tògúnmọ́tò lójú kẹrin lójú ogbó.
Gbé fún ọmọ olóòjé nǹkan tí láì mèsè àpò àdóyè o. Káàbọ̀.
Ọmọ létí wọ̀ bí òjò, ọmọ etí ìṣàṣàrà létí iye mẹ́tọ́ ẹ̀.
Káàbọ̀.
Wọn gbọ́dọ̀ jẹ́ràn ọ̀gá ni. Ẹ wò ó, kí la mú wá lónìí?
Ire Ó pọ̀ yẹ̀yẹ̀, kó pọ̀ kẹ̀, ta ló sọ pé ó pọ̀?
Pọ̀. Báwo náà ṣe fẹ́ sí àkòwá ní rabaji gan ni.
Ẹ wò ó, tá a bá ti bẹ̀rẹ̀ tó tò ní ẹ tí mọ̀ pa ti sí fáínàlì náà àráyè fasta pa ní pósítà lójú ọ̀run.
Àwọn òráyè lè dín fún
Ẹ jẹ́ á pàdé Fọlúkẹ́ nábàánà àròyìn ká bẹ̀rẹ̀ tó tò ní láì fàkókò ṣòfò.
Ẹ káàbọ̀ sí abala ìròyìn lórí ètò Ọ̀yọ́dọ̀tun. Folúkẹ́ Akínyẹmí lórúkọ mi. Lójú ọ̀nà láti rí i wípé kí ìdàgbàsókè lè bá ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ yìí ti sọ wípé pípèsè oúnjẹ lọ́pọ̀ yanturu òun ló lè ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́. Lórí ìpinnu ètò ìṣèjọba tó wà lóde yìí lójú ọ̀nà láti rí i wípé ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé nípasẹ̀ ètò ọ̀gbìn kí ìpèsè oúnjẹ bá lè pọ̀ yanturu. Èyí ló mú alága ìjọba ìbílẹ̀ Ìdó láti pinnu nípa ṣíṣe ètò ìrànwọ́ fún àwọn àgbẹ̀ àti àwọn àgbàlagbà ní gbogbo wọ́ọ̀dù tó wà ní ìjọba ìbílẹ̀ náà. Nínú dídáwọ́ ìdùnnú àti fífi ẹ̀mí ìmoore hàn ló mú gbogbo àwọn tí wọ́n jàǹfààní yìí àti àwọn abóníreyọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti àwọn àgbà òṣèlú ni wọ́n kóra jọpọ̀ ní ilé ìjọba ìbílẹ̀ ti Ìdó láti dunnú papọ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ níbi àṣeyẹ náà ni wọ́n sọ pé ìgbà àkọ́kọ́ rèé nínú ìtàn tí àwọn yóò jẹ irú àǹfààní ètò ìṣèjọba àwarawa nínú gbogbo ìpínlẹ̀ yìí. Alága tìjọba ìbílẹ̀ Ìdó, Amòfin Sàká Abíọ́nà Fáṣọlá, fi ìmọrírì rẹ̀ hàn sí gómìnà Ṣèyí Mákindé nípa ìfọwọ́sowọ́pọ̀ tí kò lẹ́gbẹ́ tí gómìnà fún àwọn ènìyàn náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti sọ wípé gbogbo àwọn ohun àmúṣọrọ̀ àti ètò ọ̀gbìn ti ìpínlẹ̀ yìí ló lè mú kí ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò ìgbà tó ń ṣe àbẹ̀wò sí Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọba aláyé ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun àmúṣọrọ̀ papọ̀ pẹ̀lú ètò ọ̀gbìn ni yóò mú kí ìdàgbàsókè tó ṣàrọ̀tọ̀ dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà mẹ́nuba ìpinnu ètò ìṣèjọba rẹ̀ nípa ìdàgbàsókè ètò ọ̀gbìn lágbègbè Òkè Ògùn láàfin Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí, Ọba Khalid Ọlábísí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní akọ̀wé kọ̀ròyìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Taiwo Àdìsá, ti sọ wípé ètò ìṣèjọba yìí ti ṣetán láti sa gbogbo ipá rẹ̀ kí ìdàgbàsókè lè dé bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí nípasẹ̀ àwọn ohun àmúṣọrọ̀ àti ètò ọ̀gbìn. Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí fi ìdùnnú rẹ̀ hàn sí gómìnà àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, tó sì lu gómìnà lọ́gọ̀ọ́ ẹnu nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gómìnà ti gbé ṣe fún gbogbo àwọn ará agbègbè Òkè Ògùn. Níbi ìpàdé ọ̀hún láti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn jàǹkànjàǹkàn tó wà ní àgbọ̀n òṣèlú ti ìpínlẹ̀ yìí. Bákan náà, gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ wípé àṣeparí yóò dé bá àwọn iṣẹ́ àkànṣe tó ti bẹ̀rẹ̀ láti ọdún 2020 lọ́dún 2021. Gómìnà sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò ètò ìsìn ọdún Kérésìmesì tó wáyé níwájú ilé ìjọba ní Agodi, Ìbàdàn. Ó tẹnumọ́ pé àwọn iṣẹ́ àkànṣe tí ètò ìṣèjọba ọ̀hún ti bẹ̀rẹ̀ ní àṣeparí yóò dé bá lọ́dún yìí, nínú èyí tí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ yóò rí ìyàtọ̀ ọ̀tun tó ti dé bá ìpínlẹ̀ yìí. Tó kò ní jù báyìí lọ lábala àròyìn lórí ètò Ọ̀yọ́dọ̀tun. Fọlúkẹ́ Akínyẹmí lórúkọ tèmi. Ètò ń tẹ̀sọ́wọ́ wájú.
Ọpẹ́yẹmí. wọ́n ní àríṣe láríkà.
Yes, kẹ́. Àríkà báyìí bàbá àrègún.
Ṣọwọ́n mọ̀ pé ó yẹ ká jẹ́ kí gbogbo àwọn gbogbo tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n mọ àwọn iṣẹ́ ribiribi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti pé gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Sọ tiẹ̀ wá rí i lọ́dún 2020 tá a lò parí yìí, ọdún tó kún fún ìtàn àti onírúurú ìṣẹ̀lẹ̀ ni.
Ìtàn ní, Bẹ́ẹ̀ ni.
Ọdún mọ́nìgbàgbé ni yíká àgbáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ọdún tá à ń kọ́ lẹ̀.
Bátẹ́gùn ṣe wá jà tí jì tó jà tójú ọ̀run ṣókùnkùn bírímù bírímù, gómìnà Ṣèyí Mákindé mọ̀ fi yàn lọ́lẹ̀.
Ah, ó fi lọ́lẹ̀.
Wọ́n ṣe àwọn iṣẹ́ gbáǹkọ́ gbáǹkọ́, àwọn iṣẹ́ àpèwáwò, àwọn iṣẹ́ tó jẹ́ pé ní ó kú òní pé kíni ń ṣe.
Gbáǹkọ́gbì. Táwọn ìpínlẹ̀ míì gan tún wá wò wípé àwòkọ́ṣe ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Ìdí àrè tá a fi ní ètò tòní ká fi ṣe àgbéyẹ̀wò àrùn àti ká máa ránra wa létí láwọn iṣẹ́ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣe lọ́dún 2020.
Wọ́n ti ṣe.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí àwọn iṣẹ́ ìdàgbàsókè Àbí ká pè ní iṣẹ́ òde, àwọn infrastructure sector.
Iṣẹ́ òde.
Lábala àwọn iṣẹ́ ìdàgbàsókè hàn, ìgbà tí gómìnà tí wọ́n kọ́kọ́ bẹ́ dónórí, wọ́n ní ọ̀nà Mọ́níyà sí Ìjàyè sí Ìsẹ́yìn, wọ́n ní ò bójúmu tó, wọ́n bá gbé fún agbaṣẹ́ṣe. Eré ni àwàdà ní sẹ́yìn ò gbàgbé pé wọ́n ti kọ́kọ́ gbé ọ̀nà ìfagbáṣẹ́ṣe rí, àmọ́ tí ń ṣiṣẹ́ àjàǹbàkù tí sì ò lọ gẹ́rẹ́gẹ́.
Ó di ṣíṣe.
Gómìnà ní àá kò yẹ kó rí Ẹ gbà lọ́wọ́ ẹ̀, kò mọ́ nò.
Ẹ gbà lọ́wọ́ ẹ̀ náà fi ṣe.
Kété tí wọ́n gbé fún agbaṣẹ́ṣe ló bẹ̀rẹ̀ ẹsẹ́.
Kò mọ́ lò.
Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo ọ̀nà Mọ́níyà Ìṣẹ́yìn Ìjàyè bó ṣe rí tẹ́lẹ̀, ẹ wá wò bó ṣe rí nísìnyí tó ń yọ kùlùlù, tó dàbí ìgbà tó jẹ́ pé ní kì í ṣèpínlẹ̀ Ọ̀yọ́ náà yìí wà tẹ́lẹ̀.
Ó ti dọ̀tun.
Ọ̀nà yìí, kí n wá sọ àǹfààní tó wà lára ọ̀nà yìí, gbogbo àwọn nǹkan tá à ń jẹ lọ́pọ̀lọpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, apá abi tó ti ń jáde wà lélẹ́yìí.
Àwọn èrè oko.
Bọ́nà yìí ṣe gbáwọ̀ tó tún wọ̀ tó sì ń dáyàn lọ́rùn, bẹ́ẹ̀ ṣe ń wò ó tẹ́ ń wò ó tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ rí i pé yóò mọ̀ fún àwọn èèyàn láǹfààní láti máa kó èrè oko wọn wálé.
Wọ́n mọ̀ wọlé nù, wọ́n mọ̀ jáde.
Ọmọnìkẹ́ ṣe lé ní.
Ṣé o tiẹ̀ rí ẹlẹ́ẹ̀kejì ní lápá bíi tọ̀dọ̀ tèmi ń bì?
Bẹ́ẹ̀ ni.
Tó o bá wo òpópónà eléyìí tó lọ sí Àjíà, sí ilé pápákọ̀ òfurufú tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́.
Àjíà Airport Road ló ń sọ yẹn.
Àjíà Airport Road. Tá a bá débẹ̀ ní ìsìn, ó rí i pé ó ti dọ̀tun. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti tún ibẹ̀ ṣe, tó sì jẹ́ pé àwọn agbaṣẹ́ṣe wọ́n sì wà lójú ọ̀nà tí wọ́n sì ń ṣiṣẹ́ kẹ̀tíkẹ̀tí.
Wọ́n ń ṣiṣẹ́ tọ̀sán tòru.
ní gbogbo ọ̀nà ibẹ̀ tó sì ń ṣe tí wọ́n tí ì dáwọ́ dúró, torí pé gómìnà fẹ́ kí wọ́n ṣe iṣẹ́ ọ̀nà yìí láti lè jẹ́ wípé ó tẹ́ òun lọ́rùn bóun ṣe fẹ́ ni.
Kò tán síbẹ̀, kò sì ní í tán láíláí. Lọ́dún 2020 yìí kan ní, ẹ̀yìn ara ní àtẹ̀yìn tẹ̀ ń wo ètò Ọ̀yọ́ Dọ̀tun, ẹ mọ́ gbàgbé, ó ní bí pápá àṣeré Lẹ́kan Sàlámì ṣe rí tẹ́lẹ̀.
Ládàmọ́sìn gbà kọ́.
Ooo, ṣúgà já, iyọ̀ já. Ó ní bó ṣe rí tẹ́lẹ̀, ibùba àti ilé 3SC tó jẹ́ ikọ̀ tó ń sojú ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú líìgì ilẹ̀ Nàìjíríà, ibi tí wọ́n fi ń ṣeré kò bójúmu, kò síbi tí wọ́n ti pààrọ̀ aṣọ, kò ẹ̀ lè jókòó kẹ́ gbádùn. Gómìnà ní kí ló dé, kò yẹ kó rí bẹ́ẹ̀, aṣíwájú náà jẹ́. Ó ní ẹ wò ó, ó kàn gbá pápá àṣeré nípa kan ni ó bá gbé fagbasẹ́ ṣe gbà ká tó ṣẹ́jú ká tó lajú, ẹ wo bó ṣe rí. Àrùn ojú ni kì í sàrùn mú, àfi bíi líìgì nígbà tí Star wà Stamford Bridge nílé Chelsea, àbí White Hart of Tottenham nílé Tottenham, àbí Etihad Stadium ní ti Man City, tàbí Old Trafford ní ti Manchester United. Ó ga jù. Ẹ wo ṣúgà padà já. Adúpẹ́ lọ́dún 2020 àrí tí a ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Ọmọnìkẹ́ tó kà á wájú, kò tó tó síbẹ̀.
Ṣó tiẹ̀ wá rí tó bá wá dé àárín gbùngbùn eléyìí tó jẹ́ ti Ṣakí gangan, láàrin àwọn àárín gbùngbùn wọn, gbogbo àwọn ọ̀nà tó wà láàrin gbùngbùn Ṣakí Road, gbogbo ẹ̀ pátápátá, á rí wípé iṣẹ́ ń lọ níbẹ̀ ní kẹ̀tíkẹ̀tí ni, torí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ní àwọn ọ̀fẹ́ kó tiẹ̀ jẹ́ pé ibì kan wà níbì kan tí ọmọ jẹ́ pé yọmọ jẹ́ pé wọ́n mọ já kòtò, wọ́n mọ já gegele ni, àbí tí ò tiẹ̀ ní ṣe pé bóyá àwọn èèyàn mọ gbabẹ̀, àbí tí àwọn ìjàmbá ojú pópó tí ọmọ ṣẹlẹ̀ ní gbogbo ojú ọ̀nà wọn làwọn ò fẹ́ bẹ́ẹ̀.
Ọmọnìkẹ́ Ṣé ìrọ̀wọ́ wa bẹ́ẹ̀ rọ́wọ́ wa, ẹ ò gbòòrò wò, ìgboro ni ẹ wò, ṣé ìrọ̀wọ́ ó dáná, ṣé ń rí iṣẹ́ wa bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ẹ̀rìn gbòòrò wò, ẹ̀rìn gbòòrò wò, ṣé ń rí iṣẹ́.
Wọ́n ti ṣe lọ́wọ́ báyìí.
Lọ́dún 2020 kan náà, èèyàn tó bá mọ ìlú Ìbàdàn, tó bá mọ Ìwó Road, a ní sọ̀rọ̀ ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ká mọ̀ mẹ́nu bà Ìwó Road, ibi tó jẹ́ pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí mò ń pọ̀ jù ú lọ, olóbìrípo tó jẹ́ pé ní òun ló so ọkọ̀ tí ń bọ̀ látèkó, èyí tí ń bọ̀ látòṣogbo, èyí tí ń bọ̀ láti gbogbo ibi tí a bá ti ń bọ̀, wọ́n ó dé Ìwó Road nílùú Ìbàdàn. Gómìnà ní ó tó gẹ́ẹ́, ó tó gẹ́ẹ́, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ níwó Road ó tó gẹ́.
Ọ̀yọ́
Ó ní ẹ wò ó, àwọn fẹ́ kó àwọn ultra modern bus terminal níbi tó jẹ́ pé ní àwọn àpèyanu àwọn ọkọ̀ mọ̀ dúró náà ní sí súnkẹrẹ fàkẹrẹ. Gómìnà bá ṣe ìfilọ́lẹ̀. Tí ẹ bá dé Ìwó Road ní ìsìn, ẹ ti rí bí iṣẹ́ ṣe ń lọ wìtìwìtì, wọ́n ti palẹ̀ láró ń lọ, gbogbo nǹkan ti ń lọ létòlétò. Àá, ó pọ̀ àbí ó pọ̀?
Ó pọ̀ yẹ́yẹ́.
Ta ló sọ pé ó pọ̀?
Báwo náà ṣe fẹ́? Ṣé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé?
Ta ló sọ pé ó pọ̀ kẹ́? Ọmọ nìkẹ́, ta ló sọ pé ó pọ̀ kẹ́? Ẹ́ ó pọ̀, ó pìtì, ó pẹ́ tì fa ẹ́ ó yá kà á wájú.
Tó bá tiẹ̀ wo abẹ́ bíríìjì onípẹ́pẹ́yẹ, tó bá débẹ̀ nígbà kan nígbà kan lọ́hùn-ún, tí òjò kékeré bá ṣèèṣì rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, abẹ́ bíríìjì onípẹ́pẹ́yẹ ò ní ṣe rí ni.
Tómi máa ń já.
Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé mọ̀ tí wá tẹ́wọ́ gbà ó. Wọ́n ti fẹ́ ojú abẹ́ ojú pópó eléyìí tó wà lábẹ́ bíríìjì ọ̀hún, wọ́n ti fẹ́ tí wọ́n ti fẹ́ dáadáa.
Tómi ń lọ yáyáyá.
Bá tiẹ̀ tójò kékeré kan bá rọ̀ báyìí, kódà kó sòjò ńlá, kò.
Lè gun orí bíríìjì.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló dé.
Ó dáa, dé ń fòkò kan pẹ́yẹ méjì, dé ń kó méjì pọ̀ lọ́dọ̀ tèmi. Ká ṣe kíni, ká ṣe ní gbáǹkọ́-gbáǹkọ́ torí àkókò wa. Ìjọ ọmọ omi adágún Ẹlẹ́yẹlé sọ ọmọ bó ṣe rí tẹ́lẹ̀.
Èmi gan mọ̀ mọ̀ mọ̀.
Ẹlẹ́yẹlé tá a bá ń sọ̀rọ̀ oríkì Ìbàdàn, Ẹlẹ́yẹlé lómi títẹ̀ rútọ̀ mọ́ ń mu àṣejì rẹ̀ lómi àbùmùbù ẹ̀.
Tá a bá ń
Ẹ wò ó, omi Ẹlẹ́yẹlé, gómìnà tó fi yùn lọ́lẹ̀. Ọdún 2020 tó parí náà ni gómìnà tó sí o. Wọ́n ṣe àtúnṣe omi yìí débi pé ó kọjá kàṣíàrà. Tẹ́ ẹ bá wà pé wá wò ní ó dàbí ibùdó ìgbafẹ́. Pàtàkì jẹ́ fi wá ṣe àtúnṣe omi yìí ni pé láti má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ omi yalé kó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì, fún ìpèsè omi tó dá garaga fún mímu fáwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó, ẹdẹ tó sáré mẹ́rẹ̀ ọmọ Nìkẹ́ mọ́ bínú. Mo mọ̀ pé ń gbé ọlọ́kàn wúkẹ́wúkẹ́.
Bíi kí n bọ́ sáàmọ̀ sọ ni.
Ká mọ̀ ká mọ̀ dà á Wò ó, ní kété tí gómìnà parí tẹ́lẹ̀yẹ léhùn, láti ìgbà tí wọ́n ti dá iléeṣẹ́ tó mójútọ́rọ̀ ìjọba àbílẹ̀ ẹlẹ̀, wọn ò ní iléeṣẹ́ tara wọn.
síwájú. Ó pọ̀ jù.
Iléeṣẹ́ tó àjọ tó mójútó mi ni wọ́n ń yálò. Gómìnà wa ni ẹ ṣàyálò make me fine mọ́, ẹ̀yin náà dání tara yín. Wọ́n bá ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ níbi wọn ó ti kọ́ ilé àpèwáwò. Tó o bá débi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ báyìí, àwọn ilé kàǹgbàgbàǹgbà, iṣẹ́ tí ń lọ lọ́wọ́, iṣẹ́ tí ń lọ lọ́wọ́. Tó o bá rí ó ti kọjá wò ó, tí o bá rí bí wọ́n ṣe palẹ̀ lọ.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dọ̀tun.
Ọ̀yọ́ dọ̀tun, ẹ Ọ̀yọ́ dọ̀tun, ẹ Ọ̀yọ́ kàwájú.
Ṣó o tiẹ̀ rí, tó o bá ní ká tún máa wò ó, ká máa kà á síwájú, tó o bá dé Agbowó, eléyìí tó jẹ́ wípé Agbowó tí wọ́n pè ní Agbowó Shopping Complex, ibi tí a ti ń tajà tí wọ́n kọ́ káàkiri, tó o bá débẹ̀ tẹ́lẹ̀, Olúwa mi, oh my God.
Tó ti wà mórí Ó ti dà ló pátì.
Tó o bá tiẹ̀ débẹ̀ ńgbà náà, ó ti dà ló pátì.
Ẹgẹrẹmìtì.
Àwọn èèyàn kò tiẹ̀ mọ̀ pé nǹkan kan ń bẹ ń bẹ̀ mọ́. Bí wọ́n ṣe kọ́ èyí tí ó dẹnu kọlẹ̀, èyí tí ó tiẹ̀ ti dàwó ọwọ́ à ń bẹ̀. Ṣùgbọ́n kété tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n gbá Agbowó Shopping Complex mú, wọ́n mọ̀ ṣàtúnṣe ibẹ̀ o. Kódà tó o bá rí, wọ́n ń ṣe é, wọ́n ń ṣe é lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Lọ́wọ́ èyí tí wọ́n tiẹ̀ ti ṣe tẹ̀mí fojú rí, mo mọ̀ yìí pé iṣẹ́ ribiribi òun náà ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ń ṣe lágbowó shopping.
Anka Sálíkà. Sọrí lọ́dún 2020 tó tún ṣe kíni tó parí yìí náà ni gómìnà wò pé àá tá à ń bá ń sọ̀rọ̀ ọ̀nà Basọ̀run sí Àkóbọ̀, bó tiẹ̀ jẹ́ pé ìṣàkóso tó gbégbá wọlé, wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé fún kọ̀ǹgílá, àmọ́ tí ìyẹn ò rójútu ẹ̀ tí ò Gómìnà ni ó yá súnkẹrẹ fàkẹrẹ, ó yẹ kó dúró.
Wọ́n gbé fún Tí ò mọ̀ bí ó ṣe ṣe. Wọ́n gbà padà.
Wọ́n bá ṣe kíni, wọ́n bá àwọ̀ ọ̀dọ̀ ẹ̀ fún kọ̀ǹgílá míì. Wọ́n ní kó bẹ̀rẹ̀ ẹsẹ̀ lẹ́yìn òsọ̀kà léyìí tí wọ́n sì ní yóò ná tó oṣù 8 sí 9 láti parí ọ̀nà ọ̀hún. Gómìnà wa náwọn ò gbàgbé afárá bíríìjì General Gas o. Tó o bá wo ẹ̀gbẹ̀gbẹ́ afárá ọ̀hún, wọ́n ti ṣe ọ̀nà, wọ́n ti tún ọ̀nà yẹn ṣe tó ti ń yọ kùlùlù, tí ò sí kòtò gègé ní àbí pọ̀tọ̀pọ̀tọ̀ mọ́. Wọ́n ti da ọ̀dà sí tó ti ṣe kíni, tó ti ń kọ mọ̀nà. Iṣẹ́ ò dúró.
Iṣẹ́ ò dúró, bẹ́ẹ̀ ń lọ.
Iṣẹ́ ò dúró. Ọmọ Mákindé kò ní jí owó lulẹ̀ bí ògiri.
Yéèpà.
Ẹ Olúwaṣèyí kò ní jí owó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kíkà bá owó kò ní jí owó lulẹ̀ bí.
Ògiri.
Nẹ́ka ètò ìlera, kí lọ ní ọ̀gbìn ọmọ Nìkẹ́ ẹ ti sweat ìlera lọ́rọ̀.
Ìlera táwọn wò wọ́n ní náà lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nígbà tí wọ́n kúkú máa ṣèpolongo ọ̀hún, ètò ìlera, ètò ẹ̀kọ́, ètò àtún gbogbo ọ̀nà ṣe tó jẹ́ pé gbogbo ọ̀nà ọ̀rọ̀ òde òun náà lọ jẹ wọ́n lógún, wọ́n sì ń ṣe é bí wọ́n ṣe wí.
Yóò sì máa ṣe sí.
Ti ètò ìlera eléyìí tèmi ó kọ́kọ́ wò, tí wọ́n kọ́ mojú, tí wọ́n kọ́kọ́ mú ni tọ̀rọ̀ tàwọn obìnrin, torí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé jẹ́ ó yé wa wípé ọ̀dọ̀ obìnrin, inú obìnrin làwọn gbà jáde.
Ó yá, pàtàkì lóbìnrin, ẹ á tọ́jú wa.
Wò ó sórí, gómìnà rí wípé pàtàkì ni wá. Ó wá wò sòsòsò pé gbogbo òṣìṣẹ́ ìjọba eléyìí tó ń ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba Ṣèyí Mákindé tó jẹ́ obìnrin, tí wọ́n bá ti lóyún báyìí, ṣe mọ̀ pé wọ́n máa ń gba ẹ̀ lọ sinmi díẹ̀ ráńpẹ́ bí oṣù 3 lẹ́yìn ìbímọ.
lẹ́yìn ìbímọ, lẹ́yìn ìbímọ.
Ṣùgbọ́n gómìnà ní báyìí o, òun ti sọ di oṣù 6 gbáko, tó jẹ́ pé yóò dáńtọ́ àwọn ọmọ wọn tiẹ̀ lè ṣe, wọ́n lè rí ẹ, wọ́n lè nípa lára yá.
Gbáko. Ẹ̀yin tẹ́ ẹ máa gbọ́ ọmọ lọ dé kíá tọmọ tí ò tí ì gbọ́njú.
Gómìnà ló ń hàn fún Ẹ mú ní oṣù 6.
Ẹ mójútó ọmọ yín. Ó dá dákẹ́ ètò ìlera náà la wà lọ́dún 2020. Tẹ́yìn ò bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó mi gbogbo àgbáyé tìtìtì, coronavirus COVID-19, ó mọ̀ bẹ́lẹ̀, ó sì kẹ ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ àìyá bẹ́rẹ̀ ó bẹ́ ṣiṣẹ́ ni gómìnà fi ṣe pẹ̀lú kíkéde àmójútó pàjáwìrì lẹ́ka ètò ìlera. Ẹ jẹ́ mọ́ kà á Ìgbésẹ̀ àkọ́kọ́ gómìnà ni pé wọ́n kọ́kọ́ tún Olódó ṣe. Tẹ́ ẹ bá dé Olódó tẹ́lẹ̀, kókó à ń pẹ́ mọ́ ń bẹ́ o, èmi ò ní parọ́ o, à ń pẹ́ mọ́, à ń pò kété. Àmọ́ gómìnà ní ẹ tún ṣe, wọ́n tún ṣe, ó dúró, wọ́n káwọn irinṣẹ́ gbàlódé, wọ́n kó sínú ẹ̀, ó wá di àpèwáwò, ó sì dúró rente. Wọ́n kọ́kọ́ fìyẹ́ lẹ̀, wọ́n ní kó máa dúró fún àwọn tó bá ní kòrò, kí ó máa tọ́jú wọn, kí ó máa faramọ́. Ó ti dọ̀sípítù o, kódà ó ti di ọbẹ̀. Wọ́n tún kọjá lọ Ṣakí, wọ́n tún sí ibùdó míì náà sí Ṣakí. Bákan náà ní Agbami Chest Hospital, wọ́n tún ṣe o, wọ́n ṣe tó ṣe rente, wọ́n kó irinṣẹ́ sí i, wọ́n ní kó máa ṣe kíni, kó máa tẹ̀ ẹ́ wájú. Ọmọnìkẹ́, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ṣé mo rí kíni?
Ṣé o rí gbogbo àwọn ilé ìwòsàn pátápátá ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n máa ń kó àwọn nǹkan ètò ìlera, ni wọ́n máa ń kó wọn lọ síbẹ̀. Bí wọ́n ṣe ń kó àwọn oògùn lọ bẹ̀ ni o, ní wọ́n ń kó àwọn nǹkan tí wọ́n lè fi máa ṣe iṣẹ́ abẹ, ní wọ́n ń kó oríṣiríṣi nǹkan lọ sí ilé ìwòsàn tó wà tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ń jẹ́ wípé gbogbo bá a bá délé ìwòsàn báyìí, ọ̀fẹ́ ní ìwòsàn ni. Kì í ṣe pé wọ́n ní ẹ lọ mọ́ mówó tó ga dára wá tàbí ẹ lọ mọ́ ra ilé ìwá. Inú ilé ìwòsàn náà láti mọ́ rí àwọn nǹkan tá a fẹ́ lò, tó sì jẹ́ pé ara wa yóò yá lọ́gán. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní òun ò fẹ́ kẹ́nìkankan kó tiẹ̀ ṣe wípé kò ní jẹ́ni tí ò ní ìlera, pé gbogbo wa àwọn fẹ́ kára wa
torí ìlera lọ́rọ̀ kò jí pépé. Ṣé wọ́n rántí omi tuntun Free Health Medical Mission tí gómìnà ṣe ìfilọ́lẹ̀ nílùú Kìṣí? Ìgbà tárùn coronavirus bẹ́ẹ̀lẹ̀, wọ́n ní kí o ṣẹ́wé lé náà, àwọn èèyàn ti rò pé bóyá kò ní wáyé mọ́. Àmọ́ nínú ìfẹ́ tí gómìnà ní sáwọn mẹ̀kúnnù, ní kété tó rí i pé àrùn yìí ó ti ń wawọ́ bọlẹ̀, ó ní ẹ bẹ̀rẹ̀ padà. Ìgbà wọn wá bẹ̀rẹ̀ ìwòsàn ọ̀fẹ́ ìpadà, ó mọ̀ gan tí o gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fọwọ́ bà, wọ́n ṣiṣẹ́ abẹ ọ̀fẹ́, wọ́n ṣètọ́jú ọ̀fẹ́, wọ́n fáwọn èèyàn lóògùn ọ̀fẹ́, tí gbogbo àwọn tó gba ìtọ́jú tí wọ́n sì ní àwa ò rí irú eléyìí rí. Àwọn obìnrin kan wà tó ṣe pé wọ́n ní ìpèníjà àti tọ̀ lásìkò tí wọ́n ń bímọ àbí lẹ́yìn ìbímọ, tí wọ́n ti ń bá a fínra lọ́jọ́ tó ti pẹ́. Ọmọ Nìkẹ́, ìgbà táwọn èèyàn ń sọ̀rọ̀, omijé sì ń bọ́ lójú mi, torí ẹnìkan sọ pé ó ti lé ní ọdún, ó ló ti lé lọ́dún 18 tó ti ń bá a fínra. Ó ní ṣùgbọ́n náà lo gómìnà Mákindé láti tún ìta ayé òun kọ. Ó ní gómìnà ò ní mọ̀ nira. Èmi náà sì sọ, gómìnà ẹ ní ṣubú láíláí. Àwọn tó lé ní 100 ni wọ́n jẹ àǹfààní iṣẹ́ abẹ yìí, èyí tá a mọ̀ sí VVF. Wọ́n ṣe ètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ fún wọn, ó sì lọ lẹ́rọ̀, ó lọ nírọ̀rùn, ó sì lọ lóní jẹ̀lẹ́ńkẹ́. Já tó kà á wájú.
Ṣé o tiẹ̀ rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní àwọn fẹ́ kí gbogbo wa ká jẹ́ kí ètò ìlera wa kó jẹ́ wípé Ló wá mú gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti sọ wípé àwọn tiẹ̀ fẹ́ dá àwọn ètò ilé ìwòsàn kéékèèké alábọ́dé, eléyìí tá à ń pè ní primary health care center, fún gbogbo àwọn tìbútòrò tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó yẹ pé bá a bá dé bí o kaba ń bẹ̀, tàbádọ̀ kaba ń bẹ̀.
kó wà ní àrọ́wọ́tó. Ó ní òun ó rí i dájú pé gbogbo àwọn ilé ìwòsàn alábọ́dé, primary health care center káàkiri wọ́ọ̀dù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wà. A ti ṣèkan ní ìlú Ọ̀yọ́ náà fi bàbá wa ikú bàbá yèyé.
Ọmọ tí kú kò gbọdọ̀ pa nù.
Ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Gómìnà ní gbogbo irú báwọn àwọn ó ṣe káàkiri wọ́ọ̀dù ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣọwárí pé gómìnà gan fúnra wọn ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, tó jẹ́ wípé gbogbo àwọn àtúnṣe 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 tó wà níbi tí àwọn ètò ìlera alábọ́dé ń wà, tí ó sì jẹ́ pé wọ́n nílò àtúnṣe, òun náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní wọ́n ti bẹ̀rẹ̀.
Ọ̀yọ́ Dọ̀tun, ètò yẹn ti dé lórí ìkànnì yìí, ẹ jẹ́ ká dìjọ gbọ́. Bàbá màmá lọ́mọdé àtàgbà, ẹ wá nǹkan fìdílé. Yéyé Ọ̀yọ́ Dọ̀tun, ètò yẹn kan la fẹ́ gbọ́.
Ọmọnìkẹ́, mélòó la wá fẹ́ kà nínú eyín tó dìpèlé?
Ní adípèlé tá a bá bẹ̀rẹ̀ sí ní ká mọ̀.
Bá a ṣe rọra ń bá a bọ̀, tá ń bá a bọ̀, tá ń bá àfàìmọ̀ kó mọ́ gbà á lọ́sẹ̀ 3 gbáko.
Gbà wá o.
Gómìnà
Torí iṣẹ́ Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́
ó Àdúpẹ́
gàntí ọ. Kì í ṣe tá a lè sọ lérèfé, àmọ́ sí wọn létí bó ṣe ń ṣe níbi tá a bá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wá pátápátá, ẹni darapọ̀ mẹ́tò yìí nípa pípe ojú òpó tó wà lójú móhùnmáwòrán yín tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọ̀wọ́. Ẹni darapọ̀ mọ́ wa lórí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́, ìyẹn Facebook @ọ̀yọ́dọ̀tun. Ẹ ṣé àdúpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀ka ètò ìlera la ti dánu dúró lọ́sẹ̀ yìí. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, á tún tanná wo àwọn ẹ̀ka tó kù níbi tá ètò ti gbọ́ wìnrìnwìnrìn tẹ́ mọ̀ pé kì í máa ṣeré.
Kì í ṣeré kankan, kì í ṣeré.
Eré kọ́ o. Ẹ wò, Iléyá ilé ọmọ ìyá o, àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé. Ọpẹ́ mi lórúkọ tèmi jẹ́ Adérẹ̀mí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. À ń lọ lónìí, á padà ń jọ́ mẹ́jọ náà ṣe Èdùmàrè.
Ọmọlẹ́kẹ̀ Agboola lorúkọ tèmi. Títí ọjọ́ 8 tá a tún láǹfààní láti ti pàdé lórí ètò Ọ̀yọ́dọ̀tun. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, àjọfà ìkú àjọfìdẹ́gbẹ̀rà ni.
Wọ́n ní kéku ilé ó gbọ́ o.
Kó sọ fún tòko.
Káàdì ó gbọ́.
Kóró fún bẹ́ẹ̀.
Wípé kí ni?
Ọ̀yọ́ dọ̀tun.